Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ọba àwọn ẹni mímọ́ tó mọyì àwọn ìràwọ̀, ọ̀pọ̀ ẹni tí ẹ̀dá gbàgbé wà ìka ìtẹ̀ rẹ̀ láyé, agbẹ́yìnga yìí lógo àṣeyín lọ́ba àwọn ọba, ẹ̀mí mímọ́ làgbà gba ọpẹ́ wa, arúgbó ọjọ́ ẹgbà yẹn wa, àwa pàbírísẹ̀ lábẹ́ àpótí tì sẹ́yìn, Jehovah efijìlágùrà fíjì, Olúwa dáríjì, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ̀yà wá sí mímọ́, Jésù máa bá wa lọ, ẹ̀mí mímọ́ ẹ jẹ́ ká rí yín, Olúwa ìjọba, àdúgbò torí pé ẹ ti gbọ́, ògo ni forúkọ yín ní ilẹ̀ yìí àti káàkiri gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́run yà á sí mímọ́, ẹ̀jẹ̀ Jésù máa bá wa lọ, pa wá mọ́ bí ẹyin ojú rẹ, má jẹ́ sọ nípa ti ara, mí sí wa nípa ti ẹ̀mí mímọ́. Ọlọ́run máa tọ́ wa kó tọ́ ìṣiṣẹ́ wa. Àdúgbò torí pé ẹ ti gbọ́, ògo ni forúkọ yín, Jésù náà Olúwa wa.
Àmín, àmín. Ẹ yá wa, èmi àti ẹ̀fẹ́ kẹtẹ̀ bá wa mẹ́nu bà ọ̀rọ̀ kan torí pé ó láwọn fọ́nrán kan tẹ́ ẹ ṣe sẹ́yìn, ẹ ní orílẹ̀-èdè yìí ó máa dáa, pọ́dún yìí máa sún wọn, tó bá ti ń tọ́ àwọn àkókò kan, pọ́dún yìí máa sún wọn, ó máa gbàtúnṣe. Ẹ tún sọ̀rọ̀ láwọn fọ́nrán yín kan náà pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè, pé ká gbàdúrà fún wọn, pé ikú ọ̀dọ́ pọ̀, pé ká gbàdúrà dáadáa. Kò pẹ́ kó jìnnà náà nìkan lára àwọn èèyàn tó ń jà fún ẹ̀tọ́ ará ìlú, àwọn èèyàn tó ń wá sórí afẹ́fẹ́ tó ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tá a máa ṣe, àwọn nǹkan báyẹn tá a mọ̀ sí Very Dark Man. Lẹ́jọ́ mẹ́ta lọ la tún gbọ́ pé ó fẹ́ jọ pé bí àwọn ọlọ́pàá gbé wọn bá ṣẹjọ́ wọn tẹ̀tí jẹ́ kí anybody yá kí gan lẹ lè sọ sí i, torí èèyàn kan tá a tún wò lójú bí ẹni tó lè tó jẹ́ voice máa wa youth nìyẹn, kí lẹ lè sọ sọ́rọ̀ yìí?
Ẹ lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Kì í ṣe orílẹ̀-èdè nìkan ló kọ òtítọ́ o, gbogbo ayé ló kọ òtítọ́. Ẹni bá ti kọ̀ bá wí bàbá arínkúrán, ayé kò tọ́ o, ayé ò sí níbi òtítọ́ rárá. Ẹni bá fẹ́ sòótọ́ lórílẹ̀-èdè tá a wà yìí, ojú àrító, kódà àìfàìmọ̀ kan má fẹ́ fi rúbọ ayé. Lórúkọ Jésù, orí wọn ò ní gbàbọ̀dẹ̀, wọn ò ní fi wá rúbọ. Wọ́n máa farákùnrin yẹn lẹ̀, wọ́n máa fi sílẹ̀ tí ò ní pẹ́ rárá, wọ́n máa fi sílẹ̀. Ṣùgbọ́n kọ́wọn náà ó jọ, Bíbélì ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣiṣẹ́ ìrìn àjò ẹ̀. Ṣe rí ilé ayé yìí, ìrìn àjò yìí gba ọgbọ́n, ìrìn àjò ayé gbọ́gbọ́n o. Lórúkọ Jésù, àní jì sọ́fì ayé. Àbámọ̀ kí la gbégbèsè yìí fún, àbámọ̀ kí la sọ̀rọ̀ yìí fún, kò ní jẹ́ tiwa. Ẹ jẹ́ a jẹ́ ọlọ́gbọ́n nínú Kristi, ẹ sì jẹ́ a jẹ́ ọlọ́gbọ́n láti gbé nínú ayé. Ẹ ìjà fọ́mọ ará ìlú àti fún àwọn ọ̀dọ́. Ẹ lórúkọ Jésù, Olúwa ò ní gbàbọ̀dè, àwọn ọmọ wa ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ, ìmọ̀ òkùnkùn máa di asán. Ẹ rí àwọn àsọtẹ́lẹ̀ kan ti jáde pàápàá jùlọ lórí àwọn ọ̀dọ́. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Gbogbo alágbára, ẹ̀jẹ̀ aṣọra ṣe. Ipò kíní, ipò kan ní mú wà, kì í ṣe torí tiwa lónìí o. Ẹ wo ipò tí arúgbó ọjọ́ gbé mi sí lónìí, kì í ṣe torí tèmi nìkan o. Àwọn generation kan sì máa jáde látara mi tó sì tún máa wà nípò yìí. Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí tó lódodo fẹ́ ṣe. Mo tiẹ̀ wá kíyèsí nǹkan kan sà. Mo rántí lọ́dún náà nígbà yìí ní Nàìjíríà yìí, àwọn Ghana, àwọn náà dá ṣúmẹ̀ kalẹ̀, àwọn náà ṣe pop-off. Nígbà tó yá tí orílẹ̀-èdè wọn dáa, Wọ́n padà lọ sórílẹ̀-èdè wọn.
Wọ́n sá padà.
Mo jókòó, mo ru ọ̀rọ̀ yẹn, mo ń gbàdúrà lọ́wọ́ ni mo ru ọ̀rọ̀ yẹn. Nígbà tó yá, àwọn Kotonu,
Àwọn ló ń ṣe bíríkìlà.
Àwọn ni best bíríkìlà Nàìjíríà.
Ó wọ́n ti dájú wa lọ báyìí.
Àwọn ni ọmọ ọ̀dọ̀. Gbogbo àwọn èèyàn ló lè witness sí ọ̀rọ̀ yìí. Àwọn ni wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, gbogbo ìrìn àjò yóò ṣe ń tó pẹ́ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nígbà tí orílẹ̀-èdè wọn da tán, àwọn ìjọba wọn sọ pé àwọn ò fẹ́ rí ọmọ ọ̀dọ̀ ní ilẹ̀ yìí, kí àwọn ọmọ àwọn máa máa ṣerú mọ́. Owó wọn ti dájọ́ owó Kotonu sẹ́fà, owó sẹ́fà, owó Kotonu ti dájọ́ owó Nàìjíríà lọ lónìí. Ṣùgbọ́n ló ń fún wa ní orí ọ̀fẹ́ tó pọ̀ ní orílẹ̀-èdè. Ṣùgbọ́n ló máa ṣe wá ní ẹni tí Ọlọ́run gbé dáyámọ̀ndì lé lọ́wọ́ tí ò mọ́ lò. Owó àwọn Kotonu ti dá sí, kò sí kankan ní ọmọ wọn tó ń ṣe ọmọ ọ̀dọ̀ mọ́. Ẹjọ́ tó bá lé gbogbo ọmọ Nàìjíríà, mo la fẹ́ gbà? Níbo la fẹ́ gbà? Á dáa dáa, èmi gbàgbọ́ pé ó máa dá o. Ọlọ́run dẹ̀ máa ran àwọn olórí wa lọ́wọ́, torí Ọlọ́run ló ràn ẹ̀dá lọ́wọ́. Láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, kò sí téèyàn lè ṣe. Arúgbó ọjọ́ máa ràn wọ́n lọ́wọ́, á kún wọn lọ́wọ́ ṣiṣẹ́, wọ́n á ṣàṣeyọrí, torí kò sẹ́ni tó máa wùn náà, kò sẹ́ni tó máa pè jáde tí ò ní rí wí o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bàbá pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu jáde, àwọn náà rọ̀rọ̀ sọ. Tó bá dẹ̀ pé àwọn pátì wọn kejì, àwọn náà rí wí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mò ń bi Ọlọ́run, kó gbọ́ ti àdúrà gbogbo àwọn ènìyàn. Orí ọ̀fẹ́ tó pọ̀ lá ní lórílẹ̀‐èdè yìí o. Bógun bá bọ̀, Nàìjíríà náà ló máa gbàdúrà gbàfẹ́ kú, kógun má wọlé. And then mo notice pé gbogbo nǹkan tí Nàìjíríà bá ní kò ń jọ wọ́n lójú. Àfáà Nàìjíríà ò jọ Nàìjíríà lójú, wòlíì Nàìjíríà ò jọ Nàìjíríà lójú, àwọn ẹlẹ́sìn àbáláyé Nàìjíríà wọn ò jọ Nàìjíríà lójú. Gbogbo nǹkan tí Nàìjíríà bá ní pátá náà máa ń tàbùkù lé lórí. Ẹ wo gbogbo àwọn ìlú tó wá sí ilẹ̀ yìí, ẹ wo gbogbo ọ̀nà tí kéré oko délé. Níbo ni àwọn èèyàn wa tó wà lókè òkun, tó wà káàkiri, tó bá padà dé, wọ́n máa kéré oko délé o? Torí pé mo gbàgbọ́, torí pé àtúnṣe ti ń wà, ìrẹsì ti ń wálẹ̀ ńsìn, àwọn oúnjẹ kọ̀ọ̀kan ti ń wálẹ̀, àtúnṣe ti ń wà, torí Ọlọ́run ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ mọ́. Ẹ wo gbogbo àwọn China, the best gbogbo ọjà láyé, Nàìjíríà ló rà wọ́n. Ẹ wo gbogbo àwọn ìlú kéréje kéréje. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹni tó dá gbogbo wa wá sílé ayé yìí, ó máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́. Ẹ máa ṣàṣeyọrí, ẹ ní ṣàṣetì. Mo bẹ̀ wá, ẹ jẹ́ ká jọ parapọ̀, ẹ jẹ́ àjọ torílẹ̀-èdè yìí ṣe. Ọ̀rọ̀ orílẹ̀-èdè kì í ṣe tèèyàn kan, kì í ṣe tèèyàn kan. Iṣẹ́ tó pọ̀ tí gbogbo wa jọ máa ṣe ni. Gbogbo àwọn tó dẹ̀ ń jà káàkiri káàkiri káàkiri, ẹ jẹ́ á mú ohun gbogbo wá sí ìsinmi. Mo máa ń sọ fún àwọn èèyàn, dúpẹ́ lọ́wọ́ ọ̀tá tó ń bá jà. Daddy sir, kò possible kí ọ̀tá yẹn ń tẹ́jọ́ ń jà kó kàn déédéé wọnú yàrá yín. Kí èsára tó fún ọ̀rẹ́ tó ń bẹ jẹ, tó ń bẹ mu, tó lórí ọ̀fẹ́ láti wọlé ẹ̀. Ọ̀tá tó ti mọ̀ ó rí ìkó tó pa ẹ̀ o. Ọ̀rẹ́ tó pè lọ́rẹ̀ gangan tó máa fi pa ẹ́ very easy.
Torí ti súnmọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, òun ni mo máa fi bẹ́ màmá wa. Àwọn èèyàn tún ní mo ní màmá, because tábánikà kọjọ́ orílẹ̀ ní tèrè ní tèrè, wọ́n lè jù mí lọ. Bíbélì tèmi dẹ̀ sọ fún mi pé mo kórìíra gbéraga, mo júbà onírẹ̀lẹ̀. Àwọn màmá méjèèjì tí wọ́n ń jà yìí, mo bẹ̀ wọ́n kí wọ́n mú gbogbo wá sí ìrẹ̀lẹ̀. Lórúkọ Jésù, àdúrà wa gbà ó. Torúkọ bá ti bàjẹ́, orúkọ láyé yìí ó wà very important o. Tí orúkọ bá bàjẹ́, apá ẹni tó lórúkọ ò ní ká o, apá ẹni tó lórúkọ ò ní ká o. Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú gbogbo. Mi ò mú ò pàṣẹ o, ṣùgbọ́n mo bẹ̀ yín, abiyamọ lẹ́yìn méjèèjì, ẹ má jẹ́ kí Sátánì kó wọnú yín. Tẹ́ ẹ bá ní bára yín ṣe, ẹ jẹ́ kó ní kálukú sinmi ẹ̀dọ̀. Lórúkọ Jésù, ayé ò ní fi ọ̀nà ìburú jà yín lógun, èrò ọ̀tá ò dẹ̀ ní ṣẹ. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bẹ lọ́hùn ọkọ, ẹ máa rí ọkọ gidi. Ẹ bá wá rọ́kọ, ìwà àti ẹ̀mí sùúrù téèyàn fi ń gbélé ọkọ, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún yín. Àmójúkúrò, ìtẹríba, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún yín. Torí ọ̀tọ̀ ní àdúà, ọ̀tọ̀ ní ìwà o, ọ̀tọ̀ ní kádàrá. That was a day máa lọ nínú ọ̀rọ̀ kádàrá ká tó parí ìrìn àjò yìí. Èní ni on the 7 tí Olúwa pa láṣẹ fún wa wípé ká bẹ̀rẹ̀ àwẹ̀, ká fi ṣe orí òkè láti gbàdúrà gidi ní orílẹ̀-èdè àti fún gbogbo ènìyàn. Èní la bẹ̀rẹ̀ nínú on the 7, a máa mú ohun gbogbo wá sí ìparí ní on the 14/15. Ìlérí Ọlọ́run máa ṣẹ. Ní ọjọ́ Monday sí Tuesday, a máa wà ní Ọlọ́run kọ́lé. Láti èní, o fẹ́ pè, o fẹ́ ṣọ́nà, o fẹ́ gbàdúrà, orí ọ̀fẹ́ wà fún ọ láti pè. Orí ọ̀fẹ́ wà fún gbogbo ènìyàn láti pè. Ẹ̀yin tó bá rí pé fóònù mi ring, mi ò pick, ẹ drop message, máa pè yín padà. Mo máa pè yín padà. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe. Ojú òní tì wá. Gbogbo ogun tí máa ń sọ ológo dalárìn kiri, Ọlọ́run máa bá yín ṣẹ. Ó dẹ̀ máa bẹ́mi náà ṣẹ. Mo wá bẹ̀ gbogbo ènìyàn tó bá pè mí, yálà oníkan bẹ́ẹ̀ ṣiṣẹ́ àbò oníkan bẹ́ẹ̀ gbégbé sí àdúrà kan, ẹ jẹ́ ká lọ ní sùúrù. Ẹ má jọ máa gbégbé kúgbélé wa lọ́wọ́. Onídán lọ́lọ́run kì í sì ṣe onídán. Tó bá fẹ́ jẹ́rìí pé òun lọ́lọ́run, ó máa gbádùn, ó máa fún ẹ lọ́nà àrà tó máa fi yìn. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ẹlòmíràn náà send owó, á ní kí n máa send àdírẹ́sì ilé mi, àdírẹ́sì chọ́ọ̀chì mi. And money just because of this money, what happened? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ní sùúrù. Ìwọ tó bá ti fi ọ̀rọ̀ ẹ tọ́, tó ti gbẹ́rù ẹ wá bá wòlíì tàbí àáfà tàbí àwọn ẹlẹ́sìn tó ti ní pé nǹkan kan ló ń rú ẹ lójú, fi sùúrù kún. Ẹ jẹ́ ká fi sùúrù kún. Tó bá ní ẹ tó yẹ kó lówó jù mọ́là nítorí kò síṣẹ́ tó lè ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi sùúrù kún. Àwa náà ń gbé wá bá wa, àwa náà lẹ́nu tó pè wá táwa náà máa submit iṣẹ́ wa fún. Ẹ jọ̀ọ́, èmi ò wá láti pa ẹnikẹ́ni lẹ́kún o. Mi ì dẹ̀ wá láti wá bà ayé ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n tọ́lọ́run bá fún mi lágbára láti ṣe ni máa ṣe. I will never lie to any one of you people. Torí pé ìjọkọjọkọ ayé tá a gbé dáadáa máa gbélẹ̀. Ìwé orin sí ànẹ́sì kan ni mo bẹ̀rù. Ìwé orin yẹn mo dẹ̀ máa ń ṣàṣàrò lọ́sàn nínú ẹ̀ lọ́sàn àti lóru. Ó ní gbogbo iṣẹ́ wa tí à ń ṣe, gbogbo ìwà tí à ń hu, gbogbo ọ̀rọ̀ wa tí à ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí dájọ́. Ó wá sọ nínú fásitì ìsàlẹ̀, ó ní àti gbogbo ohun yìí kọ̀ọ̀kan, ire tàbí ibi. Ìdí nìyẹn ni mo fi ń ṣọ́ra ṣe. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ìwọ tó o bá ti send, tó bá ti lọ fẹ́ ṣiṣẹ́, o lè rí Yusuf Ọláníyàn, o lè rí Ali Deborah. Ṣó ti yé yín? Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ẹ mo fẹ́ ṣiṣẹ́, ẹ máa send address orúkọ church mi. Orúkọ church mi ni CNS Church, orí òkè Síónì, nílùú Ìkòròdú, nílùú Lájọ, ní Ọ̀fìn. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà o. A ní gbàgbànú àdúrà o. Ọlọ́run rí mi o. Bí wo ò bá rí mi, èmi ò wá láti wá tọ̀ ẹnikẹ́ni jẹ, torí pé mi ò retí ìtànjẹ ní ayé àti níjọba ọ̀run. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Ẹni bá fẹ́ gbàdúrà, ó máa ní sùúrù o. Tó bá nígbà ètò kan ló fẹ́ ṣe, sùúrù náà ní gbogbo ẹ̀. Tó bá ṣe ní kí nǹkan ju ẹ ló fẹ́ fi jólẹ̀, wàá jólẹ̀ o. Àdúrà wa máa gbà. Iṣẹ́ ọwọ́ wa ò ní bàjẹ́ o. Iṣẹ́ ọwọ́ wa ò ní bàjẹ́ o. Orúkọ wa ò ní bàjẹ́. Ẹni bá dẹ̀ bírú mi lọ́mọ, tóun náà ń bẹ lọ́n káwọn ọmọ tiẹ̀ náà ó jẹ́ èèyàn, kó má bà mí lórúkọ jẹ́ o. Ìrànlọ́wọ́ àánú máa dìde fún wa. Ojú tó lé, orúkọ yín ò ní bàjẹ́ o. Látara èmi àti látara gbogbo àwọn ènìyàn tẹ́ ẹ̀ ń ṣe prógráàmù yìí fún, ẹ ò ní jẹ̀bi láyé. Níjọ́ gbéde àlìkíámọ̀, ẹ ò ní jẹ̀bi o. Àlàáfíà ni.
Ẹ báwo la ṣe lè kàn sí ní a bá fẹ́ kàn sí yín?
Ẹ fóònù nọ́mbà mi ní 09026040244, 09026040244. Second line mi ní 09061346865. First line mi, WhatsApp line mi ní 08026040244. Ẹ jọ̀ọ́, fún ìrànlọ́wọ́ ìjọ yìí, inú òjò la ti ń ṣèsìn. Bíbélì wípé kì í ṣe àfipá ṣe bí kì í ṣe ti ìfẹ́ ti ìfẹ́. Ẹ jọ̀ọ́, fún ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ fún ìjọ yìí, torí ó ti tó time kí Ọlọ́run kó jọ. Account number wa ní 3043250843, 3043250843. Account number yẹn ní First Bank. Ẹ máa rí ẹlòmí lè rí Yusuf Ọláníyàn Modinat, ẹlòmí lè rí Ali Deborah. Ìlérí Ọlọ́run máa ṣẹ. Ẹ rí bá a ti ń kọ́ ní gbogbo ìgbìyànjú, kò sí bá a ṣe lè ṣe sẹ́wọ́n bómi ṣe ń regú. Tó bá yá, tójò yẹn bá ti pọ̀ jù, gbogbo ilẹ̀ tó wọ̀ yẹn ó ti ń ṣí. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà o. Ojú òní tiwẹ́ bá a dá sí o. Ọ̀nà kan ṣoṣo tọ́lọ́run pè mí sí rèé, a ó sì jọ rí àánú gbà.
Okay, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.